Lórúkọ Jésù.
In Jesus' name,
Olúwa wa.
Our Lord.
Ẹ jẹ́ ká wá tá a jókòó ká dìde.
Let us stand up if you get sitting.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé.
Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Ẹ ṣé o, ẹ ṣé.
Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ.
Bàbá wa àti Ọlọ́run wa.
Our Father and our God,
Ọlọ́run mẹ́ta lọ̀kan.
Trinity God,
Ìfẹ́ nínú ìfẹ́ bàbá tiwa.
Love in love our Father.
A dúpẹ́ nítorí pé ẹ pa wá mọ́ ti di àsìkò yìí.
Thank you for preserving us to two moments.
Ẹ̀yin lẹ ń ṣaláàbò lórí ẹ̀mí wa.
You are the one preserving our lives,
Ẹ ń ṣaláàbò lórí àgọ́ ara wa.
protecting our body system,
Ẹ ń ṣaláàbò lórí àwọn ọmọ wa.
Protecting our children,
Lórí àwọn aya, ẹbí àti ará.
Wives, husbands, and relatives.
A dúpẹ́ nítorí pé ẹ jẹ́ ká tún rí yín.
Thank for we can see you.
A fògo fún yín fún iṣẹ́ tí ẹ ti ń ṣe láàrin wa.
Glorify your name because of your work you are doing in our midst, doing in our family, doing our going and coming in.
Tẹ́ ẹ ti ń ṣe nù ìdílé wa. Tẹ́ ẹ ti ń ṣe nù jáde àti wọlé wa. Oṣù kẹrin ló tún parí lọ yìí.
The fourth month is running by.
A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé ẹ dára.
We thank you because you are so good.
A mọ rírì yín, bàbá, lórúkọ Jésù.
So grateful.
Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa.
In Jesus' name, accept our thanksgiving.
Ọlọ́run, tí a bá wo wájú tí a wẹ̀yìn,
If we see the front and back,
ohun tá máa wò nípa ẹ dára.
what we are going to observe that you are good.
Ogunlọ́gọ̀ lájọ bẹ̀rẹ̀ oṣù yìí.
Many people who started this month together, we are unable to end it.
Àjọ parí ẹ̀. Àwọn kan ò kó ṣùgbọ́n wọn ò jẹun tó wà láyé.
Some people are not in the world.
A dúpẹ́ nítorí pé kì í ṣe pé a máa ṣe.
Thank for we know how to do it.
Oore ọ̀fẹ́ yín lẹ fi pa wá mọ́.
It's the grace that you used to protect us.
Ẹ̀jọ̀ máa ń gbé wa kiri.
We are not running out of away.
Ẹ̀ ẹ̀ jẹ́ kán sí wa lọ́wọ́ iṣẹ́.
They did not kill us.
A dúpẹ́ lọ́wọ́ yín, bàbá.
Father, we thank you.
Bàbá, ẹ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Accept our thanksgiving in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray.
Gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí.
All souls that are here this morning, the power of mercy, they are supersede everything.
Agbára àánú tó ju ohunkóhun lọ. Ẹ fi kan ayé ẹnì kọ̀ọ̀kan.
Use it touch individual lives.
Ẹ̀yin àtọkọ àtaya àtọmọ yín.
You husband, wife, and your children.
Agbára àánú ó ṣe tí lórúkọ Jésù.
Mercy we do yours in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Lord, I pray.
Gbogbo àwọn tílẹ̀kùn àánú ti tì mọ́.
Those that have been shut doors of mercy, let it open this morning.
Ẹ jẹ́ kó ṣí láàárọ̀ ẹ̀ fún wa. Àwọn ọmọ tó ti tì mọ́.
And the children that have been locked, the job, the lives.
Iṣẹ́ tó ti tì mọ́. Ayé tó ti tì mọ́. Ọlọ́run, lónìí, ẹ bójú wọlẹ̀.
Oh Lord, today, come and descend.
Ẹ ṣàánú wa lórúkọ Jésù.
Merciful to them in Jesus' name.
Mo gbàdúrà.
I pray the power of mercy, the kingdom of mercy, the works of mercy, the of mercy.
Agbára àánú. Ìjọba àánú. Iṣẹ́ àánú. Ojú àánú. Kó sọ̀kalẹ̀ sínú ilé wa.
Let it descend into our life.
Kó sọ̀kalẹ̀ sáyé ẹnì kọ̀ọ̀kan.
Let it descend to individual lives.
Kó sọ̀kalẹ̀ sínú iṣẹ́ yín.
Let it descend in your work.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Father, do so in Jesus' name.
Gbogbo bí ọ̀tá ti ń gbógun,
Where the enemies are waging war, they are bragging, their works are destroyed upon your life.
tí wọ́n ti ń halẹ̀, iṣẹ́ wọn bàjẹ́ lórí yín. Oṣù kìíní lọ, ẹ̀kejì lọ, ẹ̀kẹta lọ, ìkẹrin lélẹ́yìn tó ń lọ.
First, second this is fourth month is gone by.
Mo gbàdúrà, ọwọ́ tí wọ́n ń yí ọwọ́ padà.
I pray. On the hand that change hands, the hand of Jesus.
Ọwọ́ Jésù. Ó yẹ yí gbogbo ọwọ́ tó dáa dúró padà.
Change all the hands that stand
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Father, in Jesus' name, do so.
Gbogbo ìdè àti àmì ìdè.
All the storm and bondage, all the problem of debt and lacking, sicknesses and arrows in everybody's Go out in Jesus' name.
Ogun gbèsè àti ogun àìní. Àìsàn àti ìpọ́njú. Ọfà lágọ̀ọ́ ara ẹnikẹ́ni, mo pa láṣẹ. Ẹ jáde lórúkọ Jésù. Gbogbo ọwọ́ gbóná táyé gbé léṣe yín.
All the evil hands upon your work.
Mo gbàdúrà pé ọwọ́ yẹn gbẹ sọnù.
I pray that the hand gets dried off.
Tí wọ́n gbé lágọ̀ọ́ ara yín, ọwọ́ yẹn gbẹ sọnù.
Put on your body. Hands dried off.
Tí wọ́n gbélé àti lọ síwájú yín, ọwọ́ yẹn gbẹ sọnù.
Placed upon your elevation. The hands are dried off.
Ọlọ́run tó máa ń ṣe ní lóore, oore rẹ̀ là ń fẹ́ lẹ́ni.
Lord, I favor someone. We are looking for your goodness.
Àánú rẹ̀ là ń fẹ́ lẹ́ni.
We need your mercy.
Ọlọ́run, ẹ jẹ́ kó ṣeé ṣe fún wa.
Lord, let it be possible for us.
Gbogbo ń tà ń ṣe láṣetì, ẹ jẹ́ ó ṣeé ṣe fún wa.
What we are doing after, let it be completely done.
Eré tá à ń sá tá a rí nǹkan bá, ẹ jẹ́ ká sáré débi èrè.
We are unable to see anything. Let us be rewarded.
Bàbá, mo gbàdúrà.
Lord, I pray, All souls that are here, Let them receive mercy.
Gbogbo ọkàn tó wà níbí. Ẹ jẹ́ kán ràánú gbà. Ẹ jẹ́ kán rójú rẹ Ọlọ́run.
Let them receive the favor of God.
Ẹ jẹ́ kán ràánú gbà.
Let them receive Father, do so in Jesus' name.
Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù. Lóbìnrin lọ́kùnrin.
Men and women, Young and adults, And the youth.
Lọ́mọkékeré lágbà. Àwọn ọ̀dọ́. Àánú sọ̀kalẹ̀ sáyé yín.
Mercy will descend in your lives.
Àánú máa bá yín ṣiṣẹ́ papọ̀.
Mercy will walk with you.
Àánú máa bá ń gbé.
Mercy will dwell with you.
Àánú máa bá ń jẹun.
Mercy will dine with you.
Ẹ máa rán àánú ṣẹ́.
You will receive
Lórúkọ Jésù ló ẹ ṣe bẹ́ẹ̀.
In Jesus' name, do so.
Báànú ṣe ń wọlé tọ̀ yín.
As mercy is coming to you, You are going to be merciful on someone.
Ẹ̀yin náà máa ṣàwọn kan láàánú. Mo lẹ́yìn kan ẹ máa ṣàwọn kan náà láàánú.
You will be merciful on some people.
Aláàánú la máa pè yín.
And you shall be called a benefactor.
Gbogbo ogun tí mo ń dín lọ́nà àánú.
All the problem that obstruct in the way of mercy, God clear them off in Jesus' name.
Ọlọ́run palẹ̀ mọ́ láyé yín. Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí
Let's get seated. I welcome you
wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
to the hours of redemption of this week.
Níbi tí ìran mi ò dé rí fún rere.
Where my generation have never been for goodness.
Agbára àtìjọba la fi débẹ̀.
The power and kingdom we get there.
Níbi tí a dẹ̀ ń lọ, ó jìn gan.
Where we are going is quite far.
Níbi tá a dé la mọ̀.
Where we know is where we know.
A pàpà débi à ń lọ lórúkọ Jésù.
We get to our destination in Jesus' name.
Láàárọ̀ yìí, mò ń bá yín sọ̀rọ̀ àánú
This morning, I'm talking to you concerning mercy
tí ń bá ní gbé.
That dwell with someone.
Àánú tí ń bá ní gbé.
Mercy that dwell with someone.
Gbogbo èèyàn ni mo ń fàánú.
Everybody needs mercy,
Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló máa ń ṣàánú.
But it's not everybody that have compassion.
Gbogbo èèyàn ni mo ń wá àánú.
Everybody seek for mercy.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló mọ pàtàkì àánú.
It's not everybody that know the importance of mercy.
Àánú tí mo ń bá ní gbé.
Mercy that dwells with someone.
O nílò rẹ̀.
You need it.
Wàá lè lò ó, wàá lè ránṣẹ́.
You'll be able to use it and send it an errand.
Ó máa lè ṣiṣẹ́ nú ayé rẹ̀.
It will work in your life.
O nílò àánú.
You need mercy.
Ènìyàn lọ́lọ́run rán síyàn.
And humans God sent to human being.
Ẹni tọ́lọ́run rán sí ọ, níbo ló wà?
The person God has sent to you, where is he or she?
Ènìyàn ni máa ń ṣe ní láàánú.
And human being have compassion on another one.
Ṣùgbọ́n àwọn ọ̀tá wọ́n ti gbé dínà àánú rẹ̀.
But the enemies, they have obstructed your mercy.
Lónìí, Olúwa ó ṣílẹ̀kùn àánú.
God is going to open doors of mercy.
Ẹni àkọ́kọ́ ó ní Ọlọ́run.
The first is God.
Tọ́lọ́run bá ti ṣe ní láàánú,
If God have mercy on someone, That is when we receive mercy.
ìgbà yẹn la máa ń ràánú gbà. Ìgbà yẹn la máa ń ràánú lò.
That is when we can use mercy.
Ìgbà yẹn làánú máa ń nítumọ̀ nú ayé ẹni.
That is why mercy will be meaningful.
Ẹni tọ́lọ́run ò ṣe láàánú kì í ràánú.
The person God has not shown mercy will not see mercy.
Kì í dẹ̀ ṣe gbogbo èèyàn tọ́lọ́run ṣe láàánú náà máa ń ṣàánú fẹ́lòmíì.
It's not everybody God has shown mercy, have compassion on another person.
Nígbà tá a bá sọ nípa Ọlọ́run,
When we are saying concerning God, God that is magnificent, He created you and I and created us for mercy.
Ọlọ́run tó tóbi ni. Ó dé mi, ó dá wọ. Ó dá wa fàánú. Ó fẹ́ fàánú wa wárí, ó fẹ́ fàánú káyé wa.
Want to locate us with mercy.
Ṣùgbọ́n ọ̀tá ò fẹ́ ká ràánú gbà.
But enemies don't want us to receive the mercy.
Èṣù ò fẹ́ ká ràánú gbà.
Satan don't want us to receive the mercy.
Ẹ̀mí àìrí àtẹ̀mí àìmọ́ wọn ò fẹ́ ká ràánú gbà.
The unclean spirit don't want us to see the mercy.
A máa ń jagun láti ràánú gbà.
We are going to battle to receive mercy.
Kọ́kọ́ gba Jésù tí máa ń ṣàánú fún yàn.
You are going to receive Jesus that have compassion.
Àánú ló ṣe gbogbo ayé tó wá.
He's been merciful to the whole world.
Àánú rẹ̀ ló ràn mí lọ́wọ́, ló ràn wọ́n náà lọ́wọ́.
His mercy that helped you and I.
Àánú rẹ̀ ló ń ṣiṣẹ́ lórí mi, ló ń ṣiṣẹ́ lórí rẹ̀.
His mercy is working your life and I.
Tí ì bá ṣàánú rẹ̀, a lè wà dóní.
If not for His mercy, we will not be in this world.
Tí ì bá ṣàánú rẹ̀, a lè bágbà mu.
If not for His mercy, we will not be in conformity with the world.
Tí ì bá ṣàánú rẹ̀, a lè débi ọ̀yà dé.
If not for His mercy, we will not get to where we're supposed to be.
O nílò àánú, mo nílò àánú.
You need mercy, I need mercy.
Ẹni tó rà àánú gbà tó ń wá àánú sí
The person that can show someone mercy.
kọ́kọ́ rí Ọlọ́run pé òun ló máa ń ṣàánú.
See God that can be merciful.
Ọlọ́run tó wá máa ń ṣàánú yìí, òun ni máa ń rán aláàánú sí ni.
God that is merciful is the one that serves the merciful one unto someone.
Òun ni máa ń sọ ọ̀rọ̀ èèyàn di ayọ̀ àtàdùn.
He is the one that make you to be joyous.
Ẹni tọ́lọ́run bá fọwọ́ tọ́ lọ́kàn,
The person that God has touched, if he can send to someone, And you will be in joy.
tó bá lè rán síyàn, ọ̀rọ̀ yóò dayọ̀. Àánú tó ní condition nú
And the mercy that is conditional is not from God.
kì í ṣàtọ̀dọ̀ Ọlọ́run. Ènìyàn lásán ló ń ṣe yẹn.
It's just mere person that is doing that.
Àánú tí ń sọ ní dẹrú
And the mercy that turns someone to slave is not a good mercy.
kì í ṣàánú gidi. Àánú tí ò já dòmìnira.
And the mercy that did not make us to be free.
Nígbàkigbà tó lówó bá nílò rẹ,
Whenever the rich person needs you, they has been having compassionate on you.
torí pé wọ́n ń ṣe ọ́ lóore wọn bá, wọ́n á mọ ránṣẹ́ tó wù wọ́n.
They are going to be sending you an errand that likes they can never send their wife, their children.
Iṣẹ́ tó ń lè rán ọmọ wọn, tó ń lè ráyà wọn. Wọ́n á ran àánú yẹn ìṣàdọ̀dọ̀ Ọlọ́run.
And the mercy is not from God.
Níbi àánú tí ń sọ̀rọ̀, ibẹ̀ lógo tí ń sọ̀rọ̀.
Where mercy speaks is where glory speaks.
Níbi àánú tí ń sọ̀rọ̀, ibẹ̀ lágbára Ọlọ́run tí ń sọ̀rọ̀.
Where mercy speaks is the power of God speaks.
Níbi àánú tí ń sọ̀rọ̀, ibẹ̀ ni ojú rere tí ń sọ̀rọ̀.
Where mercy speaks is where favor speaks.
A ṣe Dáfídì láàánú.
And David was having mercy upon.
Àánú iyebíye tí ò lóǹkà ní.
Precious mercy that is uncountable and has been delivered from the enemies.
A gbà lọ́wọ́ ọ̀tá. Àánú ni lọ́dọ̀ Ọlọ́run.
Is mercy from God.
Ayọ́kù lọ́wọ́ ikú.
He's been out of death.
Àánú ni lọ́dọ̀ Ọlọ́run.
Mercy from God.
Amúkóònù kò ẹrú asọ́dòmìnira.
He was from slave, he was independent.
Àánú lọ́dọ̀ Ọlọ́run.
And is a mercy from God.
Ó di ọ̀kan láwọn láàrin àwọn ẹbí rẹ̀.
He was notable among his relatives.
Àánú lọ́dọ̀ Ọlọ́run.
Is the mercy from God.
Àwọn èèyàn ń tẹ̀ láàánú ṣùgbọ́n wọn ò ráàánú lò.
People are following mercy, but they cannot use mercy.
Àánú ń bá wọn kan gbé ṣùgbọ́n wọn ò rí lò.
Mercy dwell with someone, but they cannot use it.
Àánú ṣiṣẹ́ lórí ayé àwọn kan bọ̀tà àánú ò sọ̀rọ̀.
Mercy works upon some people's life, but and mercy did not speak.
Àwọn wo ló dínà oore rẹ̀ àtàánú rẹ̀?
Would hinder your mercy.
A gbàdúrà bí kọ́lọ́run ó kásẹ̀ wọn lẹ̀
We are going to pray that God should kick them off.
Kó palẹ̀ wọn mọ́.
That God should kick them off.
Torí ọ̀tá máa ń dínà àánú, máa ń dínà oore.
And the enemies hinders glory,
Wọ́n máa ń dínà ìgbéga àti ìlọsíwájú.
hinders progress and success, and hinders the glorious one.
Wọ́n máa ń dínà ọmọ ológo. Báwo la ṣe mọ ọmọ ológo?
How do we know the glorious one?
A máa mọ̀ nípa àánú
We know through mercy that dwells within.
tí ń bá gbé. Ọlọ́run tí ń bá gbé.
God that lives within.
Ọlọ́run tí ń jà fún un.
God that avenges for him.
Ọlọ́run tí ń gbà á.
God that delivers him.
Ọlọ́run tí ń dúró tì í.
God that is standing by him.
Ọlọ́run tí ń sọ pé mi ni màá ń sọ.
God that said, I am. Go.
Nígbà tó bá kù wọ nìkan, Ọlọ́run wà lẹ́yìn rẹ̀.
When it's you only, God is by your side.
Nígbà tẹ̀bí bá padà lẹ́yìn rẹ̀, Ọlọ́run wà lẹ́yìn rẹ̀.
When the relative forsake you, God is behind you.
Ẹ̀gbọ́n rẹ lè sọ pé òun ọmọ rí mọ́, àbúrò rẹ lè sọ pé ọmọ. Ìyá rẹ lè sọ pé ọmọ rí mọ́.
Your elder and little sibling, your mother can say he can don't know you, but God will be with you.
Ṣùgbọ́n Ọlọ́run yóò wà pẹ̀lú rẹ. Nígbà tí bàbá rẹ bá sọ pé sọmọ mi ni sá.
When your father says, "Is he my son or daughter?"
Torí pé ó jẹ́ ìtìjú fún wọn.
Because you are a reproach to them.
Ẹni tó dá ẹ sínú wọn tó jẹ́ kán bí ẹ.
The person that make them to deliver you will never forsake you.
Kò ní fi ọ́ sílẹ̀. O nílò àánú o.
You need mercy.
Àánú ló nílò.
You need mercy.
Oṣù kẹrin títí ń parí lọ.
The fourth month is running by.
Wọ́n á fàánú ṣèyókù báyìí ni wọ́n máa wí.
Come and use mercy to solve the rest.
Olúwa wá fàánú ṣèyókù.
Come and use your mercy to solve the rest.
Mo ti jagun jagun, ó ti sú mi.
You've battled for so long, I'm fed up.
Ọkọ mi jagun, aya mi jagun, ọmọ mi jagun.
My wife, my children, my husband, all in battle.
Olúwa wá fàánú bá mi ṣèyókù.
Come and use your mercy to do the rest.
Jẹ́ káàánú sọ̀rọ̀, jẹ́ káàánú gbé mi dìde.
Let mercy elevate me.
Àwọn kan wà tó máa ráàánú gbà láàárọ̀
Some people will receive mercy this morning if they want it like that.
tí wọ́n bá fẹ́ bẹ́ẹ̀. Àwọn kan wà táànú ó dẹ̀ máa wò.
Some people, mercy will be looking at them.
Ṣùgbọ́n mo gbàdúrà kó wà nú àwọn tí ó ráàánú gbà.
But I pray that you be among those that will receive mercy.
Orin Dáfídì orí 23.
The book of Psalm 23.
Orin Dáfídì a máa ń kà lórí lórí.
And we read it offhand.
O lè kà lórí, mo lè kà lórí.
You can read it offhand, I can read it offhand.
Ṣùgbọ́n ó ju kíkà lórí lọ.
But it's more than reading offhand.
Agbára rẹ̀ ṣe ṣiṣẹ́ láyè rẹ̀.
There's the power works in your life.
Àánú tán fi wá Dáfídì nínú igbó.
The mercy that they used to locate David in the bush.
Ọkùnrin kan tí máa ń daran wá dọba.
A person that is made Rakaturi area became a king.
Àánú tí ò wọ́pọ̀ ni.
It is uncommon mercy.
Àánú tó yàtọ̀.
Uncommon mercy.
Lẹ́nìí, ó ra àánú ìgbà.
Today, you are going to receive this mercy.
Níbi wọ́n ti gbàgbé àti gbàgbé ọmọ rẹ.
Where they've forgotten you, your children, they are going to remember you.
Wọ́n rántí wọn. Aláàánú ó rántí.
The benefactor will remember you.
Ẹni tí wọ́n ṣàánú rántí rẹ̀.
The person who have compassion will remember you.
Olúwa fàánú yanjú ọ̀rọ̀ ayé mi.
Come and use your mercy to solve my problems.
Tó kù lórí ọ̀rọ̀ ayé mi, àánú mò ń fẹ́.
I need mercy on top of my life.
Orin Dáfídì orí 23.
Psalm 23, Verse 1.
Ìwọ wo ẹsẹ̀ kìíní. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní.
The Lord is my shepherd, I shall not want.
Ẹni tó ráàánú gbà rèé o.
The person that has received mercy, when he was in the wilderness, He was not being heard.
Nígbà tó wà nínú igbó, a ò gbúròó rẹ̀. Ìgbà tó ń da àwọn àgùntàn àtẹwúrẹ́ ká,
When he was a cattle rearer, We did not notice him.
a ò gbúròó rẹ̀. Kò kàn tiẹ̀ àwọn èèyàn mọ̀mọ́ lé wọn.
And people don't know him among the relatives.
Ó ti jáde létí pẹ́, kò rí nǹkan ìtọ́ka sí, kò lè wálé.
He was out of the home quite a long time, nothing to show for it.
Ọjọ́ tàánú wá Dáfídì rí.
But when mercy located David,
Bàbá wọn ló kún ọbẹ̀ jọba.
And the king, the father wanted to become the king, And David was out of the home.
Dáfídì ti kúrò nílé ti pẹ́. Ọkùnrin yìí ó fèsì iṣẹ́ rẹ̀, ó fèsì ọ̀nà rẹ̀.
This man faced his work squarely, And mercy located him.
Àánú wá kàn. Àwọn kan máa ń wá àánú kiri náà ṣe máa ń ṣẹ̀sín.
Some people seek for mercy, that is why they are in shame.
Lọ́dọ̀ àwọn olówó àtàwọn ọlọ́lá.
From the rich and the wealthy people.
Àánú lè wá wọ̀ náà kàn lẹ́nu.
And the mercy can locate you today.
A ti gbàgbé Dáfídì sínú igbó.
David was forgotten inside the bush.
A ò tiẹ̀ rántí ẹ̀ mọ́.
He was not, has been neglected.
A ò gbọ́ nípa ẹ̀ mọ́.
It is not noticeable again.
Ó dàbí ọkùnrin tí ò kú tí ò sí láyé.
It seems as if the man that did not die and is not in the world.
Ó ń darán nínú igbó, kò rí nǹkan rere mú jáde.
He was a cattle rearer, nothing to show for it.
Àṣeyọrí kankan ò sínú ìrìn àjò ẹ̀.
There was no success in his journey.
Ológo dẹ̀ ni.
And he was a glorious one.
Ọ̀tá ò fẹ́ kó rímú mí, kò fẹ́ kó sọ̀rọ̀.
And the enemies don't want him to talk at all.
Ogun ìdílé sọ pé kú bí tí ó gbé gbà.
The generational battle said that is where is we go.
Agbára amúnisìn sọ pé a ò ní gbà fún.
The power of slavery that will not let you go.
But àánú fẹ́ sọ̀rọ̀.
But mercy wants to speak.
Àánú ó wọ ọkàn lónìí.
Mercy will locate you today.
Ó ti sọnù mọ́ àánú lọ́wọ́.
And you have been missed from mercy.
Àánú ti gbàgbé rẹ.
Mercy has forgotten you.
Àánú ò rí ọ mọ́.
Mercy did not see you again.
Ṣùgbọ́n àánú ti délé ní o.
But mercy have come today.
Yóò wọ ọkàn bí o bá wà.
Will locate you wherever you may be.
Ìbá ṣe inú aginjù ló ń gbé.
Even in the wilderness you dwell.
Àánú máa wọ ọkàn.
Mercy will locate you.
Yóò dẹ̀ bá ọ gbé.
Will live with you.
Ó dẹ̀ rí lò.
You are going to use it.
Dáfídì lélẹ́yìí o.
This is David.
Ó lè sọ pé Olúwa ni olùṣọ́ àgùntàn mi.
He can say, "The Lord is my shepherd."
Ọ̀rọ̀ àwọn tá a ṣàánú fún ni.
This is the word that people have been compassionate upon.
Ọ̀rọ̀ àwọn táànú ń bá gbé ni.
This is the word those that live with mercy.
Ọ̀rọ̀ àwọn tó ti mọ Ọlọ́run tí wọ́n ń sin Ọlọ́run ni.
This is the utterance of those that are serving God.
Ọ̀rọ̀ àwọn tó ń ṣèfẹ́ Ọlọ́run ni.
This is those that do the will of God.
Olúwa, ìwọ lolùṣọ́ àgùntàn mi o.
You are my shepherd.
Èmi ò ní ṣaláìní.
I shall not want.
Ẹ bá ráàánú gbà, kì í ṣaláìní.
The person that receives mercy will never lack any good thing.
Ìrànlọ́wọ́ máa dìde níbi gbogbo.
Help will arise in all angles.
Látòní lọ.
As from today, wherever you need help, help will arise for you in Jesus' name.
Gbogbo bí o ti nílò ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ ó dìde fún yín lórúkọ Jésù. Látòní lọ, àánú ó máa bá yín gbé.
As from today, mercy will live with you, will work for you.
Yóò máa ṣiṣẹ́ fún yín. Àánú ó wá yín kàn.
Mercy will locate you, will locate your work and your children.
Yóò wáṣẹ́ yín kàn. Yóò wá ọmọ yín kàn. Ọkọ àtaya yóò wá kàn.
Husband and wife will locate.
Ẹnìkan dìde lọ́nà jíjìn.
You are going to stand from afar.
Á fàánú wá ọ kàn lórúkọ Jésù.
He's going to locate you with mercy.
Àánú máa ń dùn.
And mercy is so pleasant.
Ṣùgbọ́n àwọn èèyàn tètè máa ń padà lẹ́yìn Ọlọ́run.
But people are heart of God.
Either wọ́n ráàánú, wọn ò ráàánú.
Either they receive mercy or not.
Ẹ wá wo ẹsẹ̀ kejì.
Look at verse 2.
Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù.
He maketh me to lie down in the green pastures.
Ó mú mi lọ ìhà omi tí ó dákẹ́ rọ́rọ́.
He leadeth me beside the still waters.
Dáfídì ń gbò ráàánú gbà tán.
When David received mercy,
Ó ń ṣàṣàrò nípa Ọlọ́run pọ̀ ọ̀rọ̀ rẹ̀.
Ruminating about the word of God, Thinking about the scripture,
Ó ń ṣàṣàrò nípa Bíbélì. Ó ń ṣàṣàrò nípa òtítọ́.
Thinking about the truth, trusted in God, served God.
Ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó ń sin Ọlọ́run. Ẹni tá a lọ múnú gbó.
The person that was taken from the bush, The person that has been forgotten.
Ẹni tá a ti gbàgbé. Wọ́n ní sí òsẹ́lómìn tí bàbá yín tún bí ni.
There is nobody that your father gave birth to.
Wọ́n ní sọ wà sá.
Do we really have?
Later wọ́n rántí Dáfídì.
Later, they now remember David.
Torí gbogbo wọn pátá ò lè jọba.
Because every one of them, they cannot be a king.
Ìwọ lọba inú ẹbí yín.
You are the king of your family.
Ìwọ nẹni náà tí Ọlọ́run ó kọ́kọ́ gbé dìde.
You are that one that God will elevate.
Tí ó máa pàṣẹ.
That you will be in authority.
Láì rí ọ, kò sí tó ń sẹ́nu ẹbí yín.
Without you, they cannot do anything in your family.
Yóò rí bẹ́ẹ̀ fún ọ lórúkọ Jésù.
So shall it be for you in Jesus' name.
Ó mú mi dùbúlẹ̀ nu pápá oko tútù.
He make me lie down in the green pastures.
Ó ń ronú ìlàkọjá rẹ̀.
And he's thinking about his past.
Ó ń ronú tójú ẹ̀ ti rí.
Thinking about what he has been seeing.
Ó wá bẹ̀rẹ̀ sí ní ìdákẹ́jẹ́.
And has a silent heart.
Ó ń ṣàṣàrò.
Thinking.
Ó ń ronú.
And he's been ruminating.
Ó ń ka Bíbélì, ó ń gbàdúrà.
Reading the scripture, praying.
Past rẹ n tó ti ṣẹlẹ̀ sí ọ kọjá.
And what has happened for you in the past.
Lónìí ni ó dìtàn lórúkọ Jésù.
Today shall be a story in Jesus' name.
Wẹ́sẹ̀ kẹta.
Verse 3.
Ó ń tu ọkàn mi lára.
Restore my soul.
Iṣẹ́ tàánú máa ń ṣe nù.
This is the works of mercy.
Mi ní ṣaláìní.
You will never lack.
Mo máa ronú pa tọlọ́run.
You're thinking about God.
Ó wá ń tu ọkàn mi lára.
And He restored my soul.
Agbára àánú nínú ayé ẹnìkan nìyẹn.
I'm seeing the mercy in life of someone.
Ìwọ náà wá tura.
You are looking for comfort because you're in affliction.
Tó rárá ní ọ́. Ọ̀tá ń fara ní ọ́.
And the enemy is afflicting you.
Ogun ìdílé ń fara ní ọ́.
The generational battle is afflicting you today.
Lónìí, lọ gba ìtura lórúkọ Jésù.
Go and receive comfort in Jesus' name.
Ó ń tu ọkàn mi lára.
And restore my soul.
Ó mú mi lọ sí ipa ọ̀nà òdodo rẹ̀.
He leaded me in the path of his righteousness.
Nítorí orúkọ rẹ̀.
For his name's sake.
Olúwa, ìwọ ní mọ̀ sìn.
You I'm going to serve.
Mi ní padà lẹ́yìn rẹ.
I will never derail from you.
Ọ̀nà òdodo rẹ ní mọ̀ tọ̀.
Your way of righteousness I will follow.
Ìwọ ní gbẹ́kẹ̀lé.
I will trust in thee.
Orúkọ rẹ màá máa lò.
Your name I will use.
O ti rí ọkùnrin tó ràánú gbà.
Can you see the person that have received mercy?
Kò dalẹ̀ bàbá aláàánú o.
He did not betray the merciful one.
Kò dalẹ̀ Ọlọ́run aláàánú o.
He did not betray God the merciful God.
O ti rí ẹni tó ràánú gbà.
Have you seen the person that received mercy?
Tó ń lo orúkọ àánú.
Using the name of mercy.
Ó ń lo agbára àánú.
Using the power of mercy.
Ó ń lojú àánú àtẹ̀mí àánú.
Using compassionate eyes.
Wẹsẹ̀ ìkẹrin tòótọ́.
Verse 4. Yea, though
Bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì ikú.
I walk through the valley of the shadow of death, the person that received mercy will never die.
Ẹ bá ràánú gbà ò lè kú nù. Kò lè kú ní òṣì àti ní ìṣẹ́ o.
Will never die in wretchedness and poverty.
Kò lè kú bẹ́ẹ̀ nìkan ṣe kú lásán.
Will never die as someone has died.
Ọfà ọ̀tá ò lè pa.
The evil arrow will not kill such.
Ẹnikẹ́ni ò lè halẹ̀ mọ́ ẹ bá ràánú gbà.
Anybody will never brag unto that person.
Torí kò sẹ́ni tó ràánú gbà tí ò mẹ̀tọ́ ẹ̀.
Because if you receive mercy, you know your right.
Tó o bá ti mẹ̀tọ́ ẹ̀ lọ́dọ̀ èṣù.
If you know your right from the devil,
Ó mọ bí ààyè súnmọ́ atagbára ẹ̀ mọ́.
and you know the power of the devil, you are going to fight the devil and his cohorts.
Wà á mọ bẹ́sù jà táwọn ọmọ ogun ẹ̀. Nítòótọ́ bí mo tilẹ̀ rìn láàrin àfonífojì.
Even though I walk through the valley of the shadow of death, the shadow of death, I will not fear any evil.
Àfonífojì ikú. Èmi kì yóò bẹ̀rù ibi kan. Ọfà lọ́sàn-án, láàárọ̀, lálẹ́.
Evil day and night.
Ìhàlẹ̀ ẹkùn náà.
The bragging of the The bragging of the tiger.
Ẹkùn tí ń ké ramúramù. Èṣù tí ń pariwo.
And Satan that is bragging, shouting.
Òṣì tí ń pariwo nú ayé mi.
And the wretchedness bragging in my life.
Àìrọ́nà lọ, àìrówó ná.
Inability to have money.
Àìrówó lé san.
Inability to pay house rent.
Owó school ọmọ ọmọ wọlé Monday.
And people, the students have already resumed.
Akọ̀jẹ̀ ti wọlé gan.
And they've resumed already.
Ó ń ronú bọ́ ìsanwó wọn.
Thinking about to pay their school fee.
Gbogbo agbára tẹ́kùn yẹn ń ṣe.
All the power of that tiger.
Ẹ̀dá ẹ̀mí tó ń sọ̀rọ̀ yẹn.
And that evil spirit is talking.
Àánú gbé mi lórúkọ Jésù.
Mercy will swallow it up.
Gbogbo yín pátá.
Every one of you.
Ẹ ra àánú gbà.
You are going to receive mercy.
Ẹ ra àánú lò.
You are going to use mercy.
Ẹ ra àánú sẹ́.
You are going to send mercy and errand.
Ilé yín, ayé yín, ibi iṣẹ́ yín.
Your life, your work, on your children.
Lórí ọmọ yín. Ibẹ̀ làánú ọmọ gbé lórúkọ Jésù.
Mercy will dwell in Jesus' name.
Èmi kì yóò bẹ̀rù ibi kan o.
I will fear no evil, for thou art with me.
Nítorí tí ìwọ wà pẹ̀lú mi. Ẹni tó rà àánú gbà.
The person that received mercy, who will face him?
Ta ni ó kọjú ìjà sí? Ta ló lè bàjà?
Who can fight him?
Ẹni tó rà àánú gbà.
The person that received mercy, who will say, "Where are you going?"
Ta ni ó sọ pé bolo ń gbà lọ? Ẹni tó rà àánú gbà.
The person that received mercy, what does he want to do?
Kí ló fẹ́ ṣe? Ó ti gbàgbé njó ní ni.
He has forgotten in this day.
Àbáṣà sọ pé Nàìjíríà yìí tó nìkan ni ó dà.
Abacha said that this Nigeria, it will be the only one.
Ìgbà tó lọ́n fẹ́ ṣàánú.
When God wants to have mercy, and the ex-president, ex-president, and mercy, and now kill the man,
Bàbá Ìyábọ̀. Bàbá Ìyábọ̀. Àánú ọlọ́pàá Abacha. Àánú gbé bàbá Ìyábọ̀ jáde.
and the mercy revealed the president.
Ó nílò agbára àánú.
And you need the power of mercy.
Ó nílò àánú.
You need mercy.
O nílò àánú.
You need mercy.
Ẹni tó wà nù túbú.
The person was in prison.
A dẹ̀ lọ fà jáde.
He was being taken out.
Tó o bá kàn tiẹ̀ rí ti Jósẹ́fù.
If you cannot see the example of Joseph, you can see the Obasanjo one.
Orí tọ́básanjọ́. Tó ń pè láàánú nìyẹn.
That is what is called the mercy.
Àánú lágbára.
Mercy is so strong.
O nílò rẹ̀ ju ohunkóhun lọ.
You need it more than anything.
Gbogbo ogun ayé rẹ̀, àánú ó gbé mì.
All the problem in your life, mercy will swallow them up.
Tó o bá ti ń jagun tipẹ́.
If you're in battles for long, the day that mercy arises and the problem will keep quiet.
Ọjọ́ tàánú bá dé. Ogun ó dákẹ́ jẹ́. Gbogbo ogun ayé yín yóò dákẹ́ jẹ́ lórúkọ Jésù.
The problems in your life will keep quiet in Jesus' name.
Ó ní èmi ò ní bẹ̀rù ohunkóhun.
I will fear no evil.
Ọ̀gọ́ rẹ àti ọ̀pá rẹ.
Your rod and your staff, they will comfort me.
Àwọn ni ó máa tù mí nínú. Nígbà tó bá nílà kọjá.
When you have a difficult time, when you get to Jesus, that will comfort you.
Tó lọ́gọ̀ Jésù ọlọ́pàá rẹ̀. Tí ó máa tù ọ́ nínú. Má worry, wàá borí ìṣòro yìí.
Don't worry, you are going to overcome this problem.
Wàá bọ́nú tó ń là kọjá
You are going to be out of what you are passing through.
Ọ̀rọ̀ ayé rẹ máa dìtàn ìyanu.
And it's going to be a wonderful story.
Àánú máa dìde fún ọ.
And mercy will arise for you.
Ìgbéga máa dìde fún ọ.
An elevation will arise for you.
Àṣeyọrí máa dìde fún ọmọ yín.
Success will arise for your children.
Wọn ò ní sọmọ yín dọ̀tá yín.
They will not turn your children to your enemy.
Wọn ò ní dáńgúnlẹ̀.
They will not wreck you down.
Iṣẹ́ yín, Ọlọ́run ó gbé dìde.
Your work shall be lifted.
Èmi ò ní bẹ̀rù ohunkóhun.
I will fear no evil because I have you of God.
Torí mo ní ọ lólúwa. Ìwọ tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ níwájú mi.
You have prepared a table before me.
Kì í ṣe gbogbo èèyàn la máa ń tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ níwájú wọn.
It's not everybody that you prepare the table before.
Ẹ bá ráàánú gbà nìkan ni.
The person that will receive mercy.
Ẹni tọ́lọ́run bá kọjú sí lóore nìkan ni.
The person that God has face to do goodness with.
Ṣùgbọ́n èmi mọ̀ pé ìwọ tẹ́ tẹ́ḿpìlì oúnjẹ sílẹ̀ níwájú mi.
But I know you prepare a table before me in the presence of my enemy.
Níwájú àwọn ọ̀tá mi. Ìwọ sì da òróró sí mi lórí.
Thou anointed my head with oil.
O ti rí báyìí.
Can you see?
Òróró ìyanu.
And the oil of miracle, the oil of mercy, the oil of protection, the oil of preservation, the oil of favor.
Òróró àánú. Òróró ààbò. Òróró ìpamọ́. Òróró ojúrere. Ó dà lé mi lórí.
I shall be anointed with
Òróró ìyanu kó dà lé lórúkọ Jésù.
The anointing of miracle will fall on you.
Ó ní aago mi.
My cup,
Àkáǹtì mi àti tiwọ.
my account and your account, the account of your children, the wife and husband and account, the work you are doing that is not profitable.
Àkáǹtì tọmọ rẹ. Tọkọ àti táyà. Iṣẹ́ tó ń ṣe tí ò lérè. Ó wá ní ìyanu ó wọbẹ̀ lọ.
A miracle will go in there.
Àánú wọbẹ̀ lọ.
Mercy will go there.
Yóò kún àkúnwọ́ sílẹ̀.
We run over.
Ní tòótọ́, mi ní padà lẹ́yìn Ọlọ́run.
Surely, I will not derail from God.
Ní tòótọ́, mi ní fọlọ́run sílẹ̀.
Surely, I will not forsake God.
Ní tòótọ́, màá mọ̀ wà pẹ̀lú Ọlọ́run dojúmọ́ ni.
Surely, I will be with God every time.
Ní tòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo.
Surely, goodness and mercy shall follow me all the days of my life.
O ò ní ṣaláìní.
You will never get lacking, and your problems will be over.
Ogun rẹ̀ ọ̀sẹ̀. Ilẹ̀kùn ó ṣí fún ọ.
Doors shall be opened for you.
Àánú sọ̀rọ̀ tuntun sáyé rẹ̀.
Mercy will speak newly in your life.
Ọ̀yà gba àánú ńlá lórúkọ Jésù.
Receive great mercy in Jesus' name.
Ò rí báyìí.
Can you see now?
Ire àti àánú.
Goodness and mercy.
Wọ́n á fojú rere wò ẹ́.
You shall be looked with favor.
Gbogbo àwọn tó lọ rán sí ọ.
Go ahead, God has sent to you will follow you the days of your life.
Yóò mọ tọ̀ lẹ́yìn ní gbogbo ọjọ́ ayé rẹ̀. Èmi ó sì máa gbélé Olúwa
I will dwell in the house of the Lord forever.
láéláé.
Amen.
Sọ pé láéláé àmín.
Say forever, amen.
Ó sọ dáadáa.
You are not saying properly.
Sọ pé láéláé àmín.
Say forever and ever, amen.
Dìde kó jẹ́ gbàdúrà.
Stand and let us pray.
Sọ pé Ọlọ́run àánú o.
Say, God of mercy, I have come today.
Mo ti dé lónìí. Yóò ní padà sáànú fún mi.
Come and change today for me as mercy.
Yí ayé mi padà sí àánú.
Change my life to mercy.
Yí gbogbo ìlàkọjá mi padà sí àánú.
Change my challenges to mercy.
Yí ayé mi padà sí àánú.
Change my life to mercy.
Ọjọ́ òní sọ́dọ̀jọ́ àánú fáyé mi.
Turn today my mercy day.
Ọ̀yà sọ ní àdúrà.
Turn into prayer.
Lanu kó gbàdúrà.
Open your mouth and pray.
Ọlọ́run àánú o.
God of mercy,
Wá yígbà mi padà pẹ̀lú àánú rẹ̀.
come and change my situation with your mercy.
Yí ọjọ́ òní padà fún àánú fún mi.
Change today for me as my mercy day.
Ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà.
You men pray.
Ó nílò àánú, ẹ̀yin obìnrin ẹ gbàdúrà.
You need mercy. Women pray.
Olúwa jẹ́ káàánú ó wá mi kàn.
Let mercy locate me.
Àwọn tó ń ṣàṣetì ò ráàánú gbà ní o.
Those that are not successful, they did not receive mercy.
Àwọn tó ń ràn lọ́gbò ráàánú gbà ní o.
Those that did not receive help, they did not receive mercy.
Olúwa jẹ́ káláàánú ó rántí mi.
Let the merciful one remember me.
Kọjú sí mi sí ó ṣe mí lóore.
Face me and favor me.
Oore àánú, oore ìbùkún.
And the favor of blessing.
Oore ojú rere.
The flavor of favor.
Olúwa ṣe mí.
Oh Lord, come and do for me.
Ó béèrè fúnra ẹni.
You are going to ask by yourself.
Bàbá, ìyanu ń jẹ mí, ṣe mí láàánú.
I need mercy.
Ìyanu ń jẹ mí, ṣe mí láàánú.
I need mercy.
Wọ́n ń fojú àánú pọ́n mi, ṣe mí láàánú.
I've been afflicted. Have mercy upon me.
Wọ́n ń dẹ́rù àánú bà mí, ṣe mí láàánú.
Have mercy upon me.
Ẹ lanu ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Mi ò lẹ́ni tí mo lè lọ bá o.
I don't know where to go.
Jákọ́bù ní ìníjọ́ lọ.
Jacob said, "I will not let you go unless you bless me."
Àfi tó bá bùkún fún mi. Kọ̀jẹ̀ kọ́lọ́run lọ o.
You did not allow the angel to go.
Àwọn áńgẹ́lì yẹn lọ o.
The angels did not go unless they was blessed.
Àfìgbà tó bùkún fún. Olúwa ṣàánú mi.
Oh Lord, have mercy upon me.
Jẹ́ káàánú ó wá mi rí.
Let mercy locate me.
Jẹ́ káàánú ó ṣe tèmi.
Let mercy favor me.
Jẹ́ káàánú ó bẹ̀ mí wò.
Let mercy visit me.
Ọwọ́ àánú, iṣẹ́ àánú ẹ káyé mi lára.
Hands of mercy, works of mercy touch my life.
Agbára àánú ẹ káyé mi lára.
The power of mercy you should touch my life.
Ẹ máa gbàdúrà sọ́lọ́run yín.
Pray to your God.
Ọyẹ máa bọ́lọ̀ sọ̀rọ̀. Àánú mò ń fẹ́.
To God. I need mercy.
Ìtókù kò sí ó parí, Olúwa ṣe mí láàánú.
The favor me, have mercy upon me.
Àánú mò ń fẹ́ o.
I need mercy.
Ẹ ṣe mí láàánú.
Have mercy upon me.
Ẹ̀yin ìyá abiyamọ, ẹ gbàdúrà fún ọmọ yín.
Mothers, pray for your children.
Ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà fún iṣẹ́ yín.
Father, pray concerning your work.
Ẹni tí ò bá ráàánú gbà.
The person that did not receive mercy, they will become a slave to the rich person.
Ọmọ ń ṣẹrú àwọn olówó ni. Ó máa ń ṣẹrú ọmọnìkejì ẹ̀ ní.
They will become a slave.
Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Ẹ fọwọ́ àánú káyé mi lára.
Use your mercy and to touch me.
Ẹ jẹ́ káàánú ó wá mi rí.
Let mercy locate me.
Olúwa, ìyanu ń jẹ mí.
Oh Lord, I need mercy.
Ẹ dàánú pa pẹ̀lú ìrìn àjò ayé mi.
Come and favor me with mercy.
Ẹ jẹ́ mi náà ráàánú gbà.
Let me receive mercy.
Olúwa, jẹ́ ráàánú gbà.
Let me receive mercy.
Ó ti tó gẹ́, ṣàánú mi, Olúwa.
Enough is enough. Have mercy upon me.
Olúwa, ẹ gbà mí.
Deliver me totally.
Ẹ fàánú kàn mí.
Use your mercy to touch my life.
Ẹ fàánú bẹ̀ mí wò.
Use your mercy to visit me.
Ẹ fàánú gbé mi dìde.
Use your mercy to lift me up.
Mi ò fẹ́ tọrọ kí n tó jẹ mọ́.
I don't want to beg before I eat.
Àwọn tí mo tọ́ lọ́wọ́, ìwọ ló dá wọn, ìwọ ló dé mi náà.
Those I'm begging for, you created them and I.
Ẹ jẹ́ n ráàánú gbà.
Let me receive mercy.
Olúwa ṣàánú fún mi.
Be merciful upon me.
Ọyọ lè gbàdúrà jù báyìí lọ o.
You're supposed to pray more than this.
Ọyọ lè gbàdúrà jù báyìí lọ o.
You're supposed to pray more than this.
O gbàdúrà o.
You are not praying.
Bàbá aláàánú o.
Father, the merciful God.
Jésù aláàánú o.
Jesus, the merciful Son.
Ẹ fàánú ṣe tèmi náà.
Use mercy to do mine.
Àwọn ẹgbẹ́ mi ò ti ṣe fún wọn.
My mates, you've done it for them.
Àwọn ọ̀rẹ́ mi ò ti ṣe fún wọn.
My friends, you've done it for them.
Ẹ ṣe fèmí náà.
Come and do it for me.
Ẹ lanu ẹ gbàdúrà.
Open your mouth and talk to God.
Ẹ bọ́lá ń sọ̀rọ̀.